Ọṣẹ tí ọkùnrin tí wọ́n porúkọ ẹ̀ ní Kingsley Essien yìí yóò fi wẹ̀ tí kò fi ní rí ẹ̀wọ̀n he kò tí ì yé ẹnìkan báyìí o. Látàrí ẹ̀sùn tíyàwó ẹ̀ fi kàn án pé níṣe ló mọ̀ọ́mọ̀ ta òun fáwọn tí wọ́n lọ́ọ́ fi òun ṣiṣẹ́ aṣẹ́wó lórílẹ̀‐èdè Mali lọ́dún tó kọjá, kí òun sì tóó dé, ó ti ta ọmọ tóun bí fún un, ọmọ ọdún 2 péré, ó sì ti fọwọ́ ẹ̀ ṣararindín. Ìlú Àgbárá níjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà níṣẹ̀lẹ̀ yìí ti wáyé nípìnlẹ̀ Ògùn. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn DSP Abímbọ́lá Oyeyèmí tó fọ̀rọ̀ yìí tó wa létí lọ́jọ́bọ́ ọjọ́ 19 oṣù karùn-ún yìí sọ nínú àtẹ̀jáde rẹ̀ pé ẹni ọdún 36 ní àfúrásì ọ̀daràn yìí. Ó ní ìyàwó rẹ̀ Bright Essien ló fẹsẹ̀ ara ẹ̀ rìn wàá fẹjọ́ ọkọ rẹ̀ sùn ní ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ìlú Àgbárá pé èèyàn kéèyàn gbáà lọkọ òun. Obìnrin náà tún ṣàlàyé pé nínú oṣù kẹwàá ọdún tó kọjá 2021, Kingsley mú ìròyìn ayọ̀ wá fóun pé òun ti bá òun rí iṣẹ́ ńlá kan, iṣẹ́ tó máa mú ayé àwọn dára sí i. Orílẹ̀-èdè Mali ní iṣẹ́ òun wà, gbogbo ètò bóun sì ṣe máa débẹ̀ lòun ti ṣe. Ó ní ṣe ni inú òun dùn ṣìnkìn, òun kò tilẹ̀ fura rárá pé ọkọ òun lè fi ọ̀gẹ̀dẹ̀ sábẹ́ ẹ̀bìtì fóun torí ẹni tóun fọkàn tán ni. Àfi báwọn ṣe dé orílẹ̀-èdè Mali tán tí obìnrin táwọn tẹ̀lé lọ láti Nàìjíríà àti àwọn òyìnbó Mali sọ fóun pé níṣe lọkọ òun ta òun bíi ẹrú fáwọn, àwọn sì ti sanwó fún un. Wọ́n ní 1,400,000 náírà làwọn san fún un. Ó ní iṣẹ́ aṣẹ́wó ni wọ́n fóun ṣe lọ́hùn-ún, ìbásùn bó o fẹ́ bó o kọ̀ ni wọ́n ṣe fáwọn, ojú òun sì rí màbo kọlọ́run tó ṣọ̀nà àbáyọ kan fóun tí òun fi ráàyè dé ẹ́mbáàsì Nàìjíríà tó wà nílùú Bamako, olú ìlú orílẹ̀-èdè Mali. Ẹ́mbáàsì ọ̀hún ni wọ́n ti ṣètò báàlúù tóun bá padà sílé. Bright ní nígbà tóun dé, ọmọ tóun fi sílẹ̀ fọ́kọ òun ti dàwátì. Nígbà tóun sì bí léèrè, ọ̀rọ̀ rádaràda kan ló ń sọ lẹ́nu. Èyí lobìnrin náà fi mórí lé tọlọ́pàá. Nígbà táwọn ọlọ́pàá tẹ̀ ẹ́ nínú dáadáa, Kingsley jẹ́wọ́. Ó ní òun ta ọmọ náà ní 600,000 náírà, 600,000 lòún tà á. Ó ní ẹnìkan tó nílò ọmọ lòún tà á fún, òun sì ti fowó náà ṣe fàájì ní tòun. Nígbà tí kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn gbọ́rọ̀ yìí, CP Lánrẹ Bankole pàṣẹ pé kí wọ́n taari baálé ilé ọ̀ràn yìí sí ẹ̀ka iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ lólú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn tó wà lẹ́lẹ́wẹ́ẹ́ran làbẹ́òkúta fún ìwádìí tó lóòrìn. Ó ní kí wọ́n tọpasẹ̀ ibi tó ta ọmọ ọ̀hún sí, kí wọ́n sì fi páńpẹ́ òfin gbé ẹni tó ra ọmọ náà lọ́wọ́ rẹ̀. Bankole ní gbogbo wọn pátá ni wọ́n máa fimú kàtà òfin tíwádìí bá parí. Adébọlá Faith ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye.